In celebration of Eid el-Kabir, Senator Mukhail Adetokunbo Abiru, representing Lagos East Senatorial District, has distributed food packs to 12,000 households across the 16 local governments and LCDAs in the district. The food packs, containing rice and gari per household, were branded with the names of President Bola Ahmed Tinubu, GCFR, and Senator Abiru, signaling alignment with the Renewed Hope agenda and national food security efforts. This large-scale outreach, part of Senator Abiru's broader Doing Good initiative, targeted vulnerable groups including people with disabilities, the elderly, women, and unemployed youths, many of whom were shortlisted through an online nomination process. Speaking during the exercise at his Ikorodu constituency office, Senator Abiru reaffirmed his commitment to supporting constituents during festive seasons, especially amid current economic challenges. He emphasized the need for collaborative efforts at all levels of government to alleviate hardship.
Báyé pín senatorial district wa náà sọ́nà márùn-ún nìyẹn. So tẹ́ bá lọ sẹ́pẹ̀ẹ́ nísìnyí, àwọn náà jókòó báyìí. So àwọn leaders tó wà bẹ́ẹ̀, àwọn náà ṣe tiwọn. Orúkọ tàlẹ́ ṣe náà ni. Now tẹ́ bá lọ sí Kòsọ̀fẹ́, the same thing. Tẹ́ bá lọ sí Ìbẹ̀jú Lẹ́kì, the same thing. Ní Ṣómólú, the same thing. So in all, the whole idea is that we touch the lives of 12,000 constituents.
The event drew commendations from community leaders, including Prince Abiodun Ogunleye, former Deputy Governor of Lagos State and APC Apex leader in Ikorodu Division.
Mo lọ sí United African Methodist Primary School, ibẹ̀ náà mo ti jáde. Ọ̀tọ̀ nípa tí ẹ ti ṣe àyẹ̀pẹ̀ láti lọ wò gbàtí máa lè mú rí new classroom block tí sẹ́nitọ̀ kọ́ fún wa. À ń paná síbẹ̀ lọ́wọ́ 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 báyìí. Ẹrù ńlá ni ẹrù Senatorial District Lagos East. A lè gbàdúrà fún ẹ pé Ọlọ́run á bá wọn gbẹ́rù náà.
Nobody lights his candle and put it under the bushel. You have done greatly, particularly the most important one is the sales, because ó ṣòyí pé kò ń sọ̀rọ̀ fún mi lẹ́ja, wọ́n mi bọ́ ṣe ń pẹja ni Ọlọ́run á máa túbọ̀ fún ẹ ṣe.
Àwọn ní senators máa wọlé pé anytime tá a bá kún wọn báyìí, wọ́n máa respond ṣáá ni. Wọ́n bá tiẹ̀ busy, wọ́n á text message láti mọ̀ pé àwọn gbọ́n kan tá à ń sọ. Gbogbo ìgbà ni wọ́n ṣe dáadáa sí wa, pàápàá jùlọ láàrin lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n ní owó tán tó fẹ́ fún àwọn ọlọ́jà pé ká lọ fi dókòwò, tó jẹ́ pé ẹ̀yàn tí ìṣerú ẹ̀ fún wọn, ẹ̀yàn kò tí ìṣerú ẹ̀ fún lọ́jà. A dúpẹ́ gidi lọ́wọ́ yín.
Ẹ senator ń náwó bọ̀, kò ń pariwo. Irú ìjókòó wa ìyẹn ló máa pariwo ẹ̀.
Owó tí ò pariwo.
Bọ́lá ṣe dáa nìyẹn. Gbogbo Lagos State, ó ṣe central district wa nìkan tó dá níbi tá à ń jókòó sí, gbogbo ọlọ́mọ gbogbo tó ń ṣe.
The beneficiaries expressed delight over the Ileya food, appreciate the Senator Abiru for all his kind gesture giving Lagos East Senatorial District from time to time.
This is a program that will assist the vulnerables. Apart from vulnerables, will assist even the community members, because this is a Yuletide period, and this is a period that people require to get some things for their families. And with this type of arrangement, it's going to be very good because people will be happy.
Senator Abiru's track record includes digital skill empowerment, business grants, education support, and other humanitarian initiatives aimed at sustainable community development.
The whole idea is to try to the best of our ability to spread moderately prosperity across the entire constituent. And if you have followed all of our distributions in the past, it has always been minimum of 10,000. We try to, number one, start with our political structure, but again, we also try to reach out to also all of the constituents. So you can imagine when you have about 5 local governments, you have about 11 LCDAs, and you have how many, I mean, over 90 wards and all of that. So you have got to find a way to make sure you integrate into all of those areas. And more importantly too, we have those that we call online. That is, you don't have to belong to any party, eh? Or even if you do, if you are a member of it, as long as you are in our constituency, we must also find a way to reach out to you. So we try to be very equitable and we distribute it very fairly. So we don't, I mean, so they call it online because you will have to go online to go and register. And if, just like the way you do normal Pooling system. If you are lucky, without knowing anybody, you also be a beneficiary. And so we think that the 12,000 is a fair number. And that's the whole essence. And the whole idea too is also to support our president, President Bola Ahmed Tinubu, in all of his efforts in trying to ameliorate some of the challenges of the current reforms that we all see, which are of course very necessary, but of course they have their immediate, short-term impact, which of course a lot of people will feel. But in the long term, we'll all be better for it.